Hi guys, orúkọ ti tèmi náà ni Hikmat Abídèmí, tí ẹ̀yin olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Sọ̀bọ̀lọ́yọ̀ké. Eré ètò Who is your favourite náà ni a wà. Bẹ́ẹ̀ ni, who is your favourite? Ta ni olólùfẹ́ rẹ? Ta ni àyànfẹ́ rẹ tí o like jù ní inú Ibrahim Yekin aka Ìtẹ̀lẹ̀ àti Kiki Bakare? Ta ló olólùfẹ́ rẹ? Ta ló máa ń enjoy movie rẹ̀ jù ní àárín àwọn méjèèjì? Ká ti sọ wípé àwọn méjèèjì náà ní movie wọn máa ń dùn, ló máa ń lóyún, kódà ó máa ń ṣe kíni, ó máa ń dùn dáadáa, dẹ̀ máa ń ṣe kíni, a máa ń rí ẹ̀kọ́ kọ́ dáadáa. Ṣùgbọ́n kò sí bí o ṣe fẹ́ fẹ́ràn ẹnìkan kàdí bí kò sí bí o ṣe fẹ́ fẹ́ràn gbogbo èèyàn pátápátá. Ó ṣáà máa lẹ́nìkan tó jẹ́ pé mo like ẹni báyìí ju ẹni báyìí lọ. Ta ni favourite ẹ̀? Ta lẹni tí o like jù ní àárín àwọn méjèèjì? Ta lẹni tí o like? Kí nìdí tó fi jẹ́ pé o like wọn? Ṣé movie wọn ni wọ́n máa ń gbádùn ni? Àbí bọ́n ṣe máa ń ṣe ní inú movie? Ẹ jẹ́ kí mi rọra sọ tèmi fún yín ráńpẹ́. Ìdí tó fi jẹ́ pé mo like ẹni báyìí ju ẹni báyìí lọ. Kò ń ṣe pé mi ò nífẹ̀ẹ́ àwọn méjèèjì o. Kí nìdí tó fi jẹ́ wípé ẹni báyìí ló like ju ẹni báyìí lọ? Yálà tí a bá sọ fún wa nísìnyí, tí a bá sọ pé Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ ní inú movie rẹ̀ tó máa ń ṣe, ó máa ń ṣe bí ológun, ó máa ń ṣe bí alágbára. Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ dẹ̀ sì tún leléyìí. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ní ọgbọ́n, ó dẹ̀ tún ní òye. Mi ò sọ pé Kiki Bakare ò ní o, òun náà ní, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbí a ṣe rán wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ sì ní ibi tí kálukú ti ṣe kíni tó ti ní ọgbọ́n titi ẹ̀. Ibrahim Yekini leléyìí, tí a bá wo movie rẹ̀ dáadáa, ẹni tó bá máa wo movie Ibrahim Yekini, a máa rí wípé ọgbọ́n tó máa ń sọ, tó bá fẹ́ sọ̀rọ̀, kò kí ń sọ̀rọ̀ straight pé kó sọ̀rọ̀ pé okay, ìwọ ni mò ń bá wí, tàbí kó sọ̀rọ̀, á fi ọ̀rọ̀ yẹn, á fi ṣe kíni, á fi mọ, á fi yí òwe. Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ aka Kesari, ó mọ òwe dáadáa tó jẹ́ wípé kò sí tí ẹ bá ń fi òwe bá Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀, tí ẹ bá fi ń bá a sọ̀rọ̀, ó ti mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ leléyìí, ó ti mọ̀ pé ibi tẹ́ ẹ̀ lọ leléyìí, ó ti mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń yà sí leléyìí. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ó gbọ́ òwe dáadáa, ọmọ ọ̀dọ̀ àgbà ni. Mi ò sọ pé bóyá ó ní ẹgbẹ́ àbí nǹkan kan o, nítorí pé ẹ̀yin èèyàn, àfi sùúrù ni. Ṣùgbọ́n nǹkan tí mò ń try láti sọ ni wípé Ibrahim Yekini, ó jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó mọ òwe dáadáa. Gbogbo nǹkan tó máa ń sọ, ọ̀rọ̀ tó máa ń sọ, movie rẹ̀ gan, bí alágbára, bí ológun, òun náà dẹ̀ ni ó máa ń ṣe. Ṣé wá rí Kiki Bakare ní titi ẹ̀, movie tí òun máa ń ṣe, ó like kó máa ṣe movie love, kó like kó máa play love, nǹkan tí a fi rán òun nìyẹn. Ó good dáadáa níbi movie tí a bá ń ṣe, tó jẹ́ pé tí wọ́n bá ti sọ pé ó yá Ibrahim, Kiki Bakare o, ìwọ ló máa play love yìí, ó máa play love ẹ̀ tó jẹ́ pé ẹni tó bá gbéṣẹ́ fún tàbí iṣẹ́ tó bá ṣe, ẹ̀yin gan olólùfẹ́ gan máa pé ó try, ó ṣe kíni, ó gbìyànjú nípa love ẹ̀ sí wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni iṣẹ́ tí àwọn méjèèjì ń ṣe. Ẹ ti kẹ́ ẹ̀ movie kan náà lọ́jọ́ ń ṣe ò bọ̀, ó ní nǹkan tí kálukú ẹlòmíì dẹ̀ leléyìí pẹ̀lú bí Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ tó ṣe máa ń ṣe bí ológun, tó ṣe máa ń ṣe bí alágbára, tó máa ń ṣe bí ológun yẹn, ẹlòmíì like, ẹlòmíì ò dẹ̀ like pé kéèyàn máa ṣe bí alágbára, kéèyàn dẹ̀ máa ṣe bí ológun. Ẹlòmíì dẹ̀ leléyìí bí Kiki Bakare bó ṣe ń ṣe bí ẹni tó ń like tó fall in love yẹn, ẹlòmíì máa wò pé láì bí èèyàn ṣe ń fall in love, ṣe ti pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ta ni favourite tiẹ̀ ní àárín àwọn méjèèjì? Àwọn méjèèjì náà ni mo nífẹ̀ẹ́, àwọn méjèèjì náà ni favourite tèmi. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, mo love àwọn onífíìmù gan, mo love àwọn tíátà gan, àwọn tó máa ń ṣe eré orí ìtàgé yẹn, mo nífẹ̀ẹ́ wọn gidigidi. Kò sí anybody tí ò kì í ṣe favourite tèmi. But ìwọ gangan ni mò ń sọ̀rọ̀ fún báyìí. Who is your favourite? Ta ni favourite ẹ? Jẹ́ ká mọ̀ ta ni favourite ẹ nínú Kiki Bakare àti Ibrahim Yekini aka Ìtẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni, tí gbogbo èèyàn lè tún mọ movie rẹ̀ tó ń trend lọ nísinsìnyí tí a pè àkọlé rẹ̀ ní Kọ́lé Oṣó. Ta ni favourite ẹ láàárín àwọn méjèèjì? Mi ò sọ pé ta ló ní tí o nífẹ̀ẹ́ o. Mi ò dẹ̀ sọ pé ta lẹni tó jẹ́ pé wọ́n bá ní kó mú kan bọ̀. Ta lẹni tí o máa ń gbádùn movie rẹ̀ jù láàárín àwọn méjèèjì? Bẹ́ẹ̀ ni, who is your favourite? Òun ni a tún gbé wá báyìí. Ta ni favourite ẹ? Bá mi ṣe kí ni? Bá mi tẹ̀ sínú comment mi, kó dẹ̀ sí bá mi ṣe kí ni? Kó bá mi subscribe sí orí YouTube channel mi. Thank you so much. Mo really appreciate yín, ẹ̀yin guys mi. Who is your favourite láàárín àwọn méjèèjì? Ṣé Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ aka Kesari aka Kọ́lé Oṣó òun ni à ń sọ ni tó jẹ́ favourite tiẹ̀ ni, àbí Kiki Bakare òun ni favourite tiẹ̀? Bá mi tẹ̀ sínú comment mi. Ta ni favourite ẹ? Who is your favourite? Thank you so much.